Bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kòtà o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè, kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó fetí gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kòtà o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè, kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó fetí gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pátá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kòtà o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta.
Ooo, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní mọ̀ sí ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri ti ìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo rí ẹ o, mo rí ọ níbẹ̀, Ẹnjìníà Olóòtú Michael Olóòtú, mo rí ọ ńbẹ̀, ó ti dúró lójú òpó. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi pín ètò yìí káàkiri ti ìbútòrò àgbáyé. Mo sọ fún wa pé àsìkò tá a wà yìí kò gbọdọ̀ sí oorun àgbọ́dọ̀ sùn. Á rí wípé aago 11 ó ti kọjá ní orílẹ̀-èdè tiwa Nàìjíríà. A gbọ́dọ̀ sùn, a gbọ́dọ̀ sunrun àsùnpìyè lásìkò tá a wà yìí o, a gbọ́dọ̀ sunrun àsùnpìyè. Láti àárọ̀, oríṣiríṣi àwọn fọ́nrán, ẹ rí pé a ṣètò láàárọ̀ yìí, oríṣiríṣi àwọn fọ́nrán ni à ń rí, oríṣiríṣi àwọn fídíò là ń rí. Ìmọ̀ mú wá lẹ́yọ kọ̀ọ̀kan o, ká bàa lè mọ̀ pé Ìgbò ń palẹ̀ ogun mọ́, òrìṣà tí jó tẹnu mi bóde. Ìgbò ń palẹ̀ ogun mọ́, òrìṣà tí jó tẹnu mi bóde. Òṣìṣẹ́ lòmíì tá a bá ń bẹ̀ tí ń ṣe àtìlẹ́yìn fún wọn, Olúṣẹ́gun Ọbásanjọ́ ń bẹ láàrin wọn. Abẹ́ ti gbàgbé tí Ayọ̀ Adébánjọ wí ni pé tí Peter Obi ò bá fi lè wọlé, Nàìjíríà ó lànà. Ìjọba sì ń wòran, wọn ò sì gbé pé bàbá àgbà wàá kí ni ìtumọ̀ gbogbo rẹ̀ dáadáa tó ń wí. Ẹ já wa máa mú lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì nígbà wá lákòókò torí fídíò tí mo kó wá pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ rẹpẹtẹ. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi eléyìí. Ẹ jẹ́ ń gbé kinní lọlẹ̀ díẹ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ eléyìí. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ eléyìí.
What wins a battle is the guts and determination. Once it starts tomorrow, we are determined and we must win. And finally, that swearing in day, we are not going to allow it. Yes, even if we need a mystery bomb or plane to sink that swearing in center, so be it. It will not happen. Except if you want to allow, but in my own mind, I've already said it will not happen. And again, these people that call themselves strong men, big men, the powerful men, how powerful are they? How many are they in numbers? If you cannot get them, they are not, there's other strategies. Target their children, target their relations. By the time we finish them, then they will run away. So it is peaceful, but my dear, na once man dey die o. So let us go all out and fight this to the end. Let us
Mo rò pé a ti gbọ́ ọ̀rọ̀ ní táwọn eléyìí sọ ní pé ìbúra fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn ò ní jẹ́ kó wáyé. Àwọn sì ti ní bọ́ǹbù táwọn ò fi bọ́ǹbù ibẹ̀ wọn. Ṣé ẹ gbàgbé pé láyé Jonathan bẹ́ẹ̀ ṣe lọ bọ́ǹbù Àbújá nù tí Jonathan kọ́kọ́ jáde, kì í ṣe àwọn IPOB. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n mú wọn ọkà gbogbo wọn bá ní wọ́n mú gbà náà. Irú ẹ̀ ni wọ́n fẹ́ ṣe péjọ tí wọ́n bá búra fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn ò bọ́ǹbù bẹ̀. Wọ́n gbọ́dọ̀ gbé Ayọ̀ Adébánjọ pẹ̀lú àwọn èèyàn, ó gbọ́dọ̀ wá àwọn èèyàn àwọn ọmọ ẹjẹ́ àtúntò gbọ́, ẹjẹ́ àtúntò gbọ́, ẹjẹ́ àtúntò gbọ́.
What wins a battle is the guts and determination. Once it starts tomorrow, we are determined and we must win. And finally, that swearing in day, we are not going to allow it. Yes, even if we need a mystery bomb or plane to sink that swearing in center, so be it. It will not happen. Except if you want to allow, but in my own mind, I've already said it will not happen. And again, these people that call themselves strong men, big men, the powerful men, how powerful are they? How many are they in numbers? If you cannot get them, they are not, there's other strategies. Target their children, target their relations. By the time we finish them, Then they will run away. So it is peaceful, but my dear, na once man dey die o.
Mo rò pé àwa náà ti rí.
So let us go all out and fight this to the end. Let us
Mo rò pé àwa náà ti rí ọ̀rọ̀ àwọn ará bíi wọ́n ti ń múra sílẹ̀ fún ogun, wọ́n sì ti ṣetán láti da ètò ìbúra àti ìfa àkóso orílẹ̀-èdè lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Nígbà Ọbásanjọ́ tó jẹ́ ọmọ Anambra ń ṣe ìjọba, kò sí wàhálà. Yar'Adua ṣe, kò sí wàhálà, kò sí ìdúkokò tó tó lè. Buhari ṣe, kò sí wàhálà. Jonathan ti ṣe, kò sí wàhálà. Ó kan ojú ẹ̀ẹ̀kan tí Yorùbá ó ṣe ààrẹ ni, ẹ̀ẹ̀kan tí Yorùbá ó ṣe ààrẹ ni wàhálà dé. Fídíò míì tí a tún wò, ọ̀rọ̀ mọ̀ pọ̀ lálẹ́ yìí o. Mo sọ fún wa pé nígbà mo ń sọ pé kí Yorùbá ó pe ìpàdé, a rò pé irọ́ ni. Ẹ wo eléyìí, ẹ já wá wo ohun tí òpònú eléyìí fẹ́ sọ nínú àwọn
The Aláké of Egbaland. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Orí tiyín la máa ti kọ́kọ́ fàgbọ́n. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tẹ bá rò pé n ta gbé dání, child's play là ń ṣe. A fẹ́ tú àwọn èèyàn sílẹ̀ tán.
Ẹ jẹ́ mo ń bọ̀.
Chíńchíní ló kù. Ẹ mọ̀.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ kẹ́ ẹ lè mọ orí ẹni tó fẹ́ fi orí tí Kóìkì fẹ́ fi fàgbà.
The Aláké of Egbaland.
Aláké of Egbaland.
Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Orí tiyín la máa ti kọ́kọ́ fàgbọ́n. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tẹ bá rò pé n ta gbé dání, child's play là ń ṣe. A fẹ́ tú àwọn èèyàn sílẹ̀ tán. Chíńchíní ló kù. Ẹ mọ̀ pé water pass gàrí nígbà tá a bá yabo palace yín. Ẹ rò pé eré là ń ṣe. A ti fẹ́ débì kan. Ó kù díẹ̀ ká release ẹ̀. Ẹ gbọ́ wẹ́n, ẹ gbọ́ gbòs. Pé n ta gbé dání kò ní di wàhálà, bàbá làárọ̀ ni. Wàhálà yẹn ń bọ̀, à ń sun báyìí ni. Ẹni tó bá lẹ́mìí ẹ̀, òun ló máa dúró. Ẹni tó lẹ́mìí ẹ̀, ẹ máa gbọ́ nígbà táriwo yẹn bá débi tó yẹ kó dé. Ẹlòmíì náà àwọn ọba yẹn yàtọ̀ sáwọn tó ti sọ̀rọ̀ sókè dáadáa. Ṣẹ́rí tí kò sọ̀rọ̀ sókè, a máa lé kàbàkàbà. Orúkọ tèmi dáadáa, ẹ wò, Ọláyọmí Kóìkì. Mo ti sọ fún yín, ìran yín púpọ̀ nù yín, òun ló lé gbogbo asóko ẹrú. Àwa fi ń tó yín létí nísìn pé tẹ bá rò pé ẹ ní nǹkan, ẹ jẹ́ tètè máa lo nǹkan yẹn, nítorí pé tá à ń bá yín fà kò ń ṣe nǹkan kékeré. A máa fà délẹ̀ ni. Ẹ̀yin lẹ máa lọ sí exile, nítorí pé púpọ̀ nù yín, ẹ̀yin lẹ rán wa lọ sóko ẹrú. Púpọ̀ nù yín, ẹ̀yin lẹ ṣe jàǹbá fọ́mọ Yorùbá. Ẹ̀yin wá ń sọ̀rọ̀ pé ká má da ogun sílẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé ogun ti wà nínú Nàìjíríà látijọ́ tí Nàìjíríà ti dáyé. Ẹ gbọ́ bá bá wèrè, ẹ gbọ́ wíníwíní nígbà tá a bá tú àwọn ọmọ eruku sílẹ̀. Eré lẹ́rù bá ń ṣe. Orí gbogbo yín la máa kọ́kọ́ fi fágbọn, yàtọ̀ sáwọn ọba gidi tó ti sọ̀rọ̀ sókè. Ẹ lọ sọ fún gbogbo àwọn ọba àti politician pé ìtagbédání o, kò ń ṣeré o, and we are not joking. My name again is Ọláyọmí Kóìkì. Ẹ wojú yẹn dáadáa, confam ọmọ Ìjẹ̀bú Òde abáyín fa ntí ẹ̀mí yín ò ní gbédélẹ̀. Ẹ rò pé ń ta gbé dání, ẹ rò pé a fi ń ṣeré ni, ẹ rò pé kérékéré là ń ṣe. Ẹ gbọ́n wíníwíní. Ẹ jẹ́ a máa bá awareness lọ. Bó tó bá dé stage kan, 30 days ni wọ́n fún ìjọba gbogbo South West. Before 30 days, after 30 days, before 30 days, after 30 days, a máa gbóná, a máa yẹrùkú ni. Àwa lọ́bi kankan, ojú bí ta wà náà ni. Àfi tó bá jẹ́ pé ìjà ta gbé dání, ìjà rọ́ là ń pa. Tó bá jẹ́ pé ta gbé dání kò ń ṣe pé Elédùmarè mọ̀ sí. Tó bá jẹ́ pé ìjà ta gbé dání kò ń ṣe pé a fi ń sọ pé ọmọ Yorùbá láti dá dúró. UK is only 67 million. Wọ́n lè máa gbádùn kíyà máa jà wá ta jẹ́ more than 67 million. Kéèyàn kan wá máa sọ fún wa ní láti palace pé ká má dọ̀gùn sílẹ̀. Ogun ti wà nínú Nàìjíríà, kò sógun nínú Nàìjíríà. The governor of Benue State was almost killed today. Ẹ ṣẹ̀ wá ń sọ pé kò sógun. Ẹ̀yin ò sọ̀rọ̀ nígbà tó ọmọ Yorùbá ti di refugee ní Benin Republic. Ẹ rí.
Tẹ́ bá wo fídíò, ẹ máa wí, mo fẹ́ máa tọ àwọn fídíò tẹ̀léra wọn o. Mo ti jẹ́ òye wa ti àwọn Biafra tẹ́ ti múra tẹ́lẹ̀ láwọn máa bọ́ǹbù gbàtẹ́ bá fẹ́ búra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n láwọn ò ní jẹ́ ó wáyé. Ṣé ẹ gbàgbé pé Ọbásanjọ́ òun náà sọ nínú audio, èyí tẹ́ ń pè mí, ẹ ṣe sùúrù, ẹ pè mí, ẹ pè mí, nínú audio tó leak out wípé òun àti Charlie Boy tó ní pé kódà tẹ́ máa ń pa àwọn ọ̀dọ́ fún ó dúró ń bẹ̀, Kí wọ́n gba gbogbo ìlú. Tí wọ́n bá káwọn sójà jáde, kí wọ́n má lọ, kí wọ́n gba gbogbo ìlú láti lè dá arú pé kí INEC ó má lè kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nífẹ̀ẹ́ ká máa dé. Kóìkì ti sọ̀rọ̀ yìí tipẹ́ tó sọ pé orí Aláké làwọn fi fọ́ àgbọn. Gbogbo wa táwọn ọmọ Yíbò ń wù ní Èkó, Kóìkì ò jáde báyìí rí kó fi ọjọ́ kan condemn wọn. Nínú ẹni tó sì kó bá Sunday Igboho ṣá, Kóìkì jẹ́ kan bẹ́ẹ̀. Ẹni tó kó bá tó bá Sunday Igboho débi tó dé lónìí, Kóìkì yìí ni. Ó dálẹ̀ tán, ó kù ọ̀sẹ̀ 2 tí wọ́n lọ bá dílé Sunday Igboho ló ti sá lọ, ló ti sá kúrò ní Nàìjíríà. Ó sọ ọmọ Ìjẹ̀bú lòun, ṣùgbọ́n àwọn ò forí Aláké ilẹ̀ Ẹ̀gbá, àwọn ò fi fọ́ àgbọn. Ọmọdé búrò kó bojú ẹ̀yìn, ó rò pé òjò lóró kó jà. Kò wá sí gbogbo prógámù ètò tẹ́ bá rí tí Kóìkì ọmọ gbé, gbogbo tó jẹ mọ́ Biafra pátá ẹ̀ mọ̀ rí lórí prógámù ẹ̀. Kò lè gbogbo aburú tí bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò kò ní í gbé. Gbogbo tí nǹkan kan bá ṣẹlẹ̀ lásán, tí NEPA bá múná lọ nílẹ̀ Yorùbá, Tinubu ni, Nàìjíríà gọọmẹ̀ntì ò dáa ní. Gbogbo nǹkan tí ò ní lè mú lọ síwájú bá nílẹ̀ mọ́rí tí ó máa gbé. Kóìkì náà wọ́n ní àfi táwọn bá gbé lọ́wọ́ òdodo ni. Gbogbo ẹ̀ náà la wá rí pé irọ́ ni wọ́n gbé lọ́wọ́. Gbogbo ẹ̀ náà la parí pé irọ́ ni wọ́n gbé lọ́wọ́. Àwọn dà òkè ti gbẹ̀mí, òkúta wẹ́rẹ́ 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 òkè gbẹ̀mí. Àwọn Yíbò ń lérí ogun, wọ́n ń lùlù ogun fúnlẹ̀ Yorùbá, wọ́n múra kankan páwọn gbalẹ̀ Yorùbá. Kóìkì ò jáde sọ̀rọ̀. Ẹ̀ tó ní ó sì lè lérí sí odidi ọba aládé ilẹ̀ Yorùbá. Èmi wá rò pé yóò wá wá sí Abẹ́òkúta, tí wọ́n bá bí bàbá ẹ̀ dáa máa bọ̀ lábẹ́òkúta wá rìn kọ́ wá gàpá. Tí wọ́n bá bí bàbá ẹ̀ dáa máa bọ̀ ńbàdàn. Ìbọn máa Ìjẹ̀bú ni ọ́, bí Ìjẹ̀bú Òde ni ọ́, máa bọ̀ tí ẹ̀ máa bọ̀ ńbàdàn, já fi tàbẹ́òkúta lẹ̀ máa bọ̀. Ọmọ ìpá wa àìrí ọba fi arọ́bàfin lọ́ba ń pa ní gbogbo ẹ̀yin tẹ̀lé wọ Nàìjíríà mẹ́rin. Àrífín yìí wá ń pọ̀. Ẹ wo táwọn Yíbò ń sọ. Ẹ rí i pé mo ti lò kan, wọ́n ń múra kankankankan wípé àlísẹ̀ ìbúra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò ní wáyé. Ẹ tí ì rí nǹkan kan o, ẹ kàdẹ̀ tí ì gbọ́ nǹkan kan o. Àwọn Yíbò ti ń palẹ̀ mọ́ o. Ẹ wá wo fídíò yìí, ẹ tó wo eléyìí. Kóìkì kúrẹ́kó mẹ́rin, kúrẹ́kó mẹ́rin. Ẹ wá wo eléyìí o, mo tún fẹ́ fi ìkan hàn wá. Ó ń dáná o tí mo ti gbé fídíò yẹn síbí. Tí n bá tí ì gbé, ẹ jẹ́ n sáré wo fídíò yẹn kí n sáré gbé. Tí n bá tí ì gbé síbí, n sáré gbé fídíò yẹn wá. Wọ́n ti ń múra, wọ́n ti ń múra. Ó ń da, ó ń da, ó ń da, ó ń da, ó ń da. Ó dà pé tí n bá dà pé mo ti gbé already. Dà pé mo ti gbé fídíò yẹn. Sóhun kọ́ lélẹ̀. Ẹ jẹ́ á gbélé náà.
And invest. If you are going by the name Akuluono, in English translation means the wealth is home. So we have been building and developing other places in Nigeria and even in diaspora. But this time around, we decided to come down home and bring our wealth. This is one of the reasons why we are here to inspect the ongoing work. The people gathered here are traders, investors, professionals, captains of industries all over Lagos. At the moment, we are equally extending the branch of fellowship to those who are in diaspora that will equally join us because, as you can see, this project is so massive. We want to reproduce what is happening in other nations in the Igbo land. We are in Enugu.
Tẹ́ bá wo fídíò yìí, ní tí arákùnrin yìí ń sọ, gbogbo ọjà wọn tí wọ́n ń tà ní kí lorúkọ ẹ̀, tí wọ́n ń tà ní Èkó, wọ́n ti fẹ́ kó kúrò ní Èkó.
Wọ́n fẹ́ kó lọ sí Enugu. Wọ́n ti fẹ́ kó ọjà wọn kúrò ní Èkó. Ẹ jẹ́ n block ilé ìdánù. Ọmọ Ìgbò, ara àwọn ọmọ Ìgbò yẹn ni mo ti gbà sí lára. Wọ́n ń sọ péjì gidi gan débi pé wọ́n monitor rẹ̀, pàápàá àwọn ọmọ Ìgbò tí ń bẹ lẹ́kọ̀ọ́ tí ń gbọ́ Yorùbá dáadáa, wọ́n monitor ẹ̀. Wọ́n mọ̀ pé nínú ìkànnì kan tá a ti ń liberate mind àwọn èèyàn, ìtàn Yorùbá page yìí ni. Mo ti gbá àwọn yọ̀dà ni mo dẹ̀ ti sá ní blocking. Wọ́n ti wá ń palẹ̀ mọ́ láti kó gbogbo ẹrù wọn kúrò lẹ́kọ̀ọ́. Wọ́n wá ń pe gbogbo àwọn èèyàn wọn tó wà nílùú òyìnbó pé tó gbogbo ọjà wọn táwọn ní Ládìpọ̀, táwọn ní nígbà ni àwọn fẹ́ gbé wá sí Enugu, tó ní ọgbà àwọn èèyàn wọn káwọn wọn tó ràn wọ́n lọ́wọ́. Ẹ̀mọ̀ bẹ́ẹ̀ sì máa ń ṣe tí wọ́n dáwó fún wọn, wọ́n máa kó ọjà fún wọn. Ká lè mọ̀ pé Ìgbò ti múra àti lọ, wọ́n sì múra àti dá ogun lẹ̀. Ṣùgbọ́n gbọ́n tí wọ́n fẹ́ dá ni wípé èyí tó lọ, wọ́n rí pé àwọn ò lè bá Haúsá jà. Wọ́n wá fẹ́ dá ìjà yẹn sílẹ̀ kó jẹ́ pé láàrin Yorùbá àtàwọn láti fi lè lọ. Gbígbà tá a bá bẹ̀rẹ̀ ìjà, àwọn àgbà kí là ń bára wa jà sí, ẹja jọ dojúkọ north. Nígbà wọ́n wá rí pé ìyún ète yìí ò lè ṣe ọ̀rọ̀ ọ̀bù, gbogbo ọ̀nà tí wọ́n gbà, Ìgbò tí ń múra. Ẹ wo bẹ́ẹ̀ ṣe lọ, ẹ rí i pé gbogbo ilẹ̀ ibi tó wà, wọ́n ti lọ ń bòòlù ẹ̀. Ibi tí wọ́n fẹ́ gbé ọjà Ládìpọ̀ wọn sí ní Èkó nù, àní Enugu nù, tí wọ́n fẹ́ gbé kúrò lẹ́kọ̀ọ́. Ni pé káwa Yorùbá ronú. Tẹ́ ẹ bá gbórúkọ bí tẹ́ ti ń tajà yìí, Ládìpọ̀ ni. Yorùbá ló dominate ibẹ̀. Díẹ̀díẹ̀, àwọn Ìgbò bẹ̀rẹ̀ sí ní gbabẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbabẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbabẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbabẹ̀ títí títí tẹ́ fi gbalẹ̀ tán mọ́ àwọn Yorùbá lọ́wọ́, tó bá àwọn Yorùbá tó wá do ní bàràǹdà ń bẹ̀. Ládìpọ̀, ẹ lè gba Mùṣín wọ̀, ẹ sì lè gba Òṣòdì wọ̀, ẹ sì lè gba express ọ̀nà Òṣòdì sọ̀lọ̀ wọ̀, láwọn ọ̀nà tó wọ bẹ̀ yẹn, tó lébi tí mo mọ̀ dáadáa ni. Ká bàa lè mọ̀ pé wọ́n ti ń múra àti lọ. Ẹ máa dé o, ẹ máa dé o. Fídíò kan nìyẹn o. Àwọn Ìgbò ti ń múra àti kúrò ní ilẹ̀ Yorùbá, wọ́n ti ń múra àti lọ. Ẹ̀rí pé ó ti di fídíò mẹ́ta. Á tó wo fídíò mi, á tó wo fídíò mi, á tó wo fídíò mi. Ẹ jẹ́ tó ń bá wa wá mi ká wò. Ẹ wá já wo fídíò eléyìí. Ẹ mo rò pé wọ́n ṣe ètò kan ní kí lorúkọ ẹ? Ẹ já kọ́ wo eléyìí náà, ẹ já kọ́ wo eléyìí, ẹ já wo eléyìí.
Gentlemen, I got to react to what I heard as about.
Eléyìí láfẹ́ wò kan yẹn. Ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú lélẹ̀. Ẹ já wọlé, ẹ já wọlé.
Council of Elders of Ohanaeze Ndigbo. We appreciate you and we support you and we're very proud of you.
Ọbásanjọ́ ń bẹ́ẹ̀ bí tí eléyìí ti wáyé. Mo ní fún fídíò ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ó pẹ́.
I saw the Trader Association coming here from Lagos. I want to let our people in Lagos to know that on Wednesday, I called a meeting of Ohanaeze Council of Elders worldwide, and we x-rayed the events in Lagos. And I want to tell you that we have people who attended the branches in America, in Canada, in Europe, in London, and Nigeria. We have resolved, and I want those from Lagos to go home and tell those in Lagos, we have resolved that never, never again can we allow anybody to take the life of any innocent Igbo person. All of us are going to fight the person. We are going to fight the person. Never again. We are in Nigeria and we have invested in Nigeria. Our investments are so much. We are not going to take the question of people telling us to go. We are not going anywhere. And I want to tell those in Lagos to realize that there is no war between us and Yorubas. Yorubas are just political rascals, and we are going to handle them. The elders have directed Secretary General of Ohanaeze Ndigbo, Emuche, to set up a commission of inquiry to find out things destroyed, people are going to pay. Meanwhile, I want to say I thank you for this opportunity. I'm very grateful, and I want you to give Soludo support. Give him support.
So that he will continue to concentrate on his job and do more. Thank you very much. Thank you.
Tẹ bá wo tọkùnrin sọ, Ọbásanjọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Tẹ bá wò láti ilẹ̀ bó ti yin Ọbásanjọ́, torí Anambra wọn ti ṣe Ọbásanjọ́ lọlé ọlọlé bàbá ẹ̀, wọ́n mọ̀, àwọn mọ̀ pé Ìgbò lọ́básanjọ́. Ọbásanjọ́ sì mọ̀ pélé lọ́wọ́, ó dé fìlà bẹ́ẹ̀ ni ó ṣe gẹ́ fìlà ló ṣe gẹ́ fìlà lọ. Lójú Ọbásanjọ́ náà ni ti ń pe Yorùbá ní political rascal. Ọbásanjọ́ sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ojú Ọbásanjọ́ gbogbo ṣe bẹ̀rẹ̀ sọ̀rọ̀ tó ní pé kí wọ́n permit òun láti jókòó, torí gbà tó ń sá fún wọn, òun ò lágbára àti lè dúró rẹpẹtẹ. Gbogbo tó sọ, òun ti ṣe meeting pẹ̀lú gbogbo àwọn Ohanaeze káàkiri gbogbo àgbáyé, pàápàá àwọn Yorùbá. Tí wọ́n Yorùbá kan bá fi lè pa Ìgbò, gbogbo àwọn làwọn bá Yorùbá jà. À ń retí yín, ẹ máa bọ̀, á pa yín nígbà tẹ́yìn bá ń pa ẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá, kò ní dá fún bá bẹ́ẹ̀. Máa bọ̀, ìwọ àtọ́básanjọ́ ẹ̀jọ́ ní kúwe. Ẹ wo yín ṣọ́ọ̀tì ẹ̀dẹ̀ ní ẹni gbà mọ́ sọ̀rọ̀ kẹ́ni ká mọ́ sọ̀rọ̀. Ẹ wo yín ṣọ́ọ̀tì, ẹ wo wèrè eléyìí ń lérí sí Yorùbá. Ìran Yíbò ọ̀jagun rí. Let me tell you, kò sí nínú àkọọ́lẹ̀ ẹ̀tàn pé ìran Yíbò. Ẹ lọ wo gbogbo history. Ogun kan tí wọ́n jà náà tó fọ́ mọ́ wọn lọ́wọ́ náà ní Biafra wọn tí wọ́n jà. Ìran Yíbò sínú ìran tí ń jagun láyé. Ọbásanjọ́ sì jókòó bẹ́ẹ̀. Eléyìí náà sì ń pe Yorùbá ní political rascal. No, ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́. Rápára tèmi ní bù máa sọ pé èmi ò gbé èbó, èmi ò gbé èbó, ègbó ògbọ́ Yorùbá àìta síra wa.
Council of Elders of Ohanaeze Ndigbo. We appreciate you and we support you and we are very proud of you. So now I saw the Trader Association coming here from Lagos. I want to let our people in Lagos to know that on Wednesday, I called a meeting of Ohanaeze Council of Elders worldwide, and we x-rayed the events in Lagos. And I want to tell you that we have people who attended the branches in America, in Canada, in Europe, in London, and Nigeria. We have resolved, and I want those from Lagos to go home and tell those in Lagos, we have resolved that never, never again can we allow anybody to take the life of any innocent Igbo person. All of us are going to fight the person.
Ìgbò sì lè máa wá rob, kó máa pa Yorùbá, wọ́n máa gba Business wọn.
Never again. We are in Nigeria and we have invested in Nigeria. Our investments are so much. We are not going to take the pressure of people telling us to go. We are not going anywhere. And I want to tell those in Lagos to realize that
Bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ kúrò lẹ́kọ̀ọ́ ẹja tó máa wò bọ̀.
there is no war between us and Yorubas. Yorubas are just political rascals, and we are going to handle them.
Ṣe gbọ́ nǹkan? Political rascal.
The elders have directed Secretary General of Ohanaeze Ndigbo, Emuche, to set up a commission of inquiry to find out things destroyed, people are going to pay. Meanwhile, I want to say I thank you for this opportunity. I'm very grateful, and I want you to give Soludo support. Give him support so that he will continue to concentrate on his job and do more. Thank you very much. Thank you.
Nígbà ayé Biafra, bẹ́ẹ̀ ṣe máa ń lérí nù, àwọn lè jà, àwọn máa ń jẹ apó, àwọn lè ṣe kinní kan. Yorùbá fọwọ́ lẹ́rán máa ń wò wọ́n, àwọn èkú pariwo ni. Mo sọ pé Yorùbá tí bá ń lérí ogun láìmẹ̀tì ogun kì í sọ alágbára, kì í sakọni. Yorùbá fọwọ́ lẹ́rán, àmọ́ ń gbà wọ́n dé gbogbo ọ̀rẹ́ tí wọ́n ń bọ̀ lẹ̀ Yorùbá tá a lọ pàdé wọn, ìpakúpa Yorùbá àfínísì wọn dànù ni pé iṣẹ́ ogun jíjà níṣẹ́ ìran tiwa. Wọ́n bí àwa mógun ni. Ọmọ àgbọ̀n tí ò rí kúsá, ọmọ àdì kàkà kàkà lójú ogun nìran tiwa. Wọ́n bí àwa mógun ni. Ọbásanjọ́ ń bẹ́ẹ̀ ń jókòó tí ó pònú ìfi ń sọ tí ń sọ. Look at that resort. Political rascal. Yorùbá is a political rascal. Look at that statement. Ẹranko ọ̀tá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí fi ń sọ eléyìí tó dẹ̀ gé fìlà bíi tèmi. Nígbà tí ó náà sọ̀rọ̀, ẹja tó wo fídíò yìí, mo sì ń bọ̀ ọmọ ẹja máa wo sinimá ni o, mọ̀ ń mú lẹ́yọ kọ̀ọ̀kan ni o.
Ẹ já wo ìgbà tí wọ́n pò náà kẹ́ bá lè mọ̀ pé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ó pè lórí ìjókòó nísìnyí.
Thank you very much, Shadrach. Excellencies, distinguished ladies and gentlemen, at this juncture, I have the singular honor and privilege to invite to speak to us at this auspicious occasion the grandfather of modern Nigerian democracy, the president with the capital letter P, one president that never left anybody in doubt that he was in charge when he was the president of Nigeria. Ladies and gentlemen, I'm talking about the longest serving head of state and the president commander-in-chief of the armed forces of the Federal Republic of Nigeria. One of Nigeria's greatest prodigies and compatriots. Distinguished ladies and gentlemen, I'm talking about none other than former President Matthew Okikiola Olusegun Obasanjo. A round of applause for him, please. The former head of state and the former president, commander-in-chief of the armed forces of the Federal Republic of Nigeria. Ẹ̀gbọ́n.
Ẹni tí wọ́n ń ṣọ́ọ̀tì ìran rẹ̀ lójú rẹ̀ ló ń jó o. Ẹni tí wọ́n ń ṣọ́ọ̀tì ìran rẹ̀ ẹ ti mọ̀ pé kì í ṣe Yorùbá.
Please, please, please be seated. Please be seated. Please be seated. The chairman of this occasion, the governor of Anambra State, and former governors of Anambra State, and former governors of other states, Your Majesty, distinguished ladies and gentlemen, brothers and sisters. You have heard what I have heard.
Ẹ̀gbọ́n nǹkan wọ́n ti gbọ́ mítì tí wọ́n ṣe nípa yí pé àwọn fẹ́ gbárajọ láti attack ilẹ̀ Yorùbá.
So you can judge for yourself. But I have a few things to say. First, the chairman asked us for permission to sit down. Chairman, we happily granted you permission. But it reminds me of late Chief F.R.A. Williams. He was given in a ward.
Ẹni tó ń ṣọ́ọ̀tì Yorùbá tó ń lọ Ọbásanjọ́ nìyẹn o. Yóò dìde yóò bẹ̀rí fọ́básanjọ́ nìsín.
He was making a case for weight of evidence because he wanted to really make his case for that on that occasion on the weight of evidence. After he has laboriously made his case, he sat down and the chair collapsed.
Ṣé ẹ ti rí Peter Obi? Ṣé ẹ ti rí Peter Obi?
He said that is the evidence of weight. So your request was granted on the basis of evidence of weight. Yeah. Oh, yeah, this is restriction. Okay. They have now said I cannot move outside this restricted area.
I will try and keep within that. But if one to talk about when we first met immediately after the war, that you didn't remember that one of those who helped me in forming my first cabinet was yourself.
Ṣe gbọ́ nǹkan?
And I thank you for it.
Sẹ́rí kan báyìí, àwọn ni wọ́n yẹ̀pẹ̀ láti set cabinet ẹ̀. Ẹ wo tí wọ́n ṣe, àwọn ọmọ Ìgbò ni wọ́n ń ṣe nǹkan. Kí lọ bá ṣẹjọ́ ọmọ Yorùbá wá láàrin wọn? Ọ̀rọ̀ yìí ti ń yé yín bọ̀. Peter Obi bẹ́ẹ̀ gbọ́n wọn bẹ́ẹ̀ só nítumọ̀ bọ̀, wọ́n sì ń lérí sílẹ̀ Yorùbá. Ọbásanjọ́ ń bẹ́ẹ̀ lójú ẹ̀ náà wọ́n ti ń sọ̀tì wa. Àgbà tá à ń sọ fún yín pé Ọbásanjọ́ èsè Yorùbá kì í ṣe ń tó rújú. Ọba Aláké ilẹ̀ Ẹ̀gbá mọ̀, àwọn ìjòyè ilẹ̀ Ẹ̀gbá mọ̀, àwọn ọba ilẹ̀ Ẹ̀gbá, àwọn ọba Abẹ́òkúta mọ̀ pé Ọbásanjọ́ kì í ṣe Yorùbá, ìyá rẹ̀ ní Yorùbá, ọmọ Anambra ní Ọbásanjọ́. Ṣe rí báyìí? Ẹ wo yín ṣọ́ọ̀tì yẹn tí màá yẹn fún wa, political rascal ní Yorùbá. Èmi ò gbé ìgbọ́ yìí tẹ́ méyìnbó tú o. Political rascal, ẹ bá wa tú sí Yorùbá o, tí ó fi yé wa o. Ẹ bá wa tú gbogbo ọ̀rọ̀ tọkùnrin sọ o, tó ní pé àwọn ti ṣe ìpàdé o, tí Yorùbá kan bá fi lè attack Ìgbò nílẹ̀ Yorùbá, àwọn á bá wa jà. Ṣe tí kò bá wọlé, ẹ bá wa ń bẹ̀, ẹ bá wa ń bẹ̀. Gbogbo eléyìí o, àwọn DSS ń gbọ́ o. Gbogbo eléyìí, federal government ń gbọ́ o. Gbogbo eléyìí, state governor ń gbọ́ o. Gbogbo eléyìí, àwọn alágbára ilẹ̀ Yorùbá ń gbọ́ o. Àní ibi ẹ bá ara yín dèrè o, àní ìkáyé kò sínú yín mọ́. Gbogbo àwọn pásítọ̀ wa, gbogbo wọn ń gbọ́ o. Gbogbo àwọn àáfàá wa, gbogbo wọn ń gbọ́ o. Gbogbo àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ń gbọ́ o. Gbogbo àwọn ọba wa ń gbọ́ o. Àṣebí ìpasùn. Mo sọ láàárọ̀, mo ní ìpàdé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ wáyé. Ẹni bá wẹjúlẹ̀ rú ń bà, àwa mọ tí ń lọ, àwa mọ tí ń lọ. Ẹ má mú léré. Yorùbá, ẹ jáde sọ̀rọ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tá a bá fi sọ̀rọ̀, àwọn Ayọ̀ Adébánjọ ti gbàbọdé o. Ẹgbẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá dà? Ẹgbẹ́ àgbà òtán tó wà níjọ́ nílẹ̀ Yorùbá, ẹgbẹ́ àgbà òtán dà? Ẹgbẹ́ ọ̀dọ́ ilẹ̀ Yorùbá dà? Gbogbo Yorùbá Student Union dà? Gbogbo àwọn ọlọ́jà ilẹ̀ Yorùbá dà? Gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá dà? Níjọ́ tá ẹ̀rẹ́ bá bá wa ní ìrókò, a bá wa ní tí ọ̀gẹ̀dẹ̀ tá a fẹ̀gbẹ́ tì tó sì wó lulẹ̀. Lórí kíni? Lórí pé a lè sòdodo. Lórí kíni? Lórí pé àláyà. Lórí píni? Lórí pé torí owó, torí ọlá. Ibi tá a bára wa dénú, àtorí ń tá a jẹ, a sì bà ọ̀la wa jẹ́. Àtorí ń tá a fẹ́ jẹ, a fi bọ̀la jẹ́. Àwọn fídíò ní là ń rí yìí o, látọ̀dọ̀ àgbàlá bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ la ti ń rà àwọn fídíò yìí o.
Láyé ti bàjẹ́ o. Ó ní wò pé ríran kan, ó ní nǹkan wà.
I said, no, the thing is like before. You come, you shoot, you shoot, you go. And the commission of inquiry, this, this, that. Anywhere you see Sanwo-Olu, you attack him. Tinubu must, his hotel must be burnt down. Burnt down. Mad people everywhere. The caller on the line, can you hear me?
Nígbà tí Nnamdi Kanu sọ ọ̀rọ̀ yìí tó níbi tí wọ́n bá ti rí Sanwó-Olú kí wọ́n pa á, attacking, kí wọ́n pa á, kí wọ́n dẹ́mi ẹ̀ légbodò.
Hòtẹ́ẹ̀lì Tinubu, ẹ lọ sún wọ́n sí tí wọ́n dáná sun TVC, wọ́n dáná sun BRT rẹpẹtẹ. Ọbásanjọ́ jáde condemn statement tí Nnamdi Kanu sọ. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò tí mọ́ Peter Obi, wọn ò jáde condemn ẹ̀. Wọ́n wá jọ jókòó, wọ́n ṣèpàdé pẹ̀lú Ọbásanjọ́ pé àwọn ready láti wá bálẹ̀ Yorùbá jà, wọ́n ṣetán láti wá jà nílẹ̀ Yorùbá. Ẹ wo ibi tó ti ń bẹ̀rẹ̀ o. Now, ọ̀rọ̀ ló délẹ̀. Ta lẹni àkọ́kọ́ tó yẹ kọ́kọ́ kọ́ issue statement? Ààrẹ Ọ̀nà Kakanfò onda ààrí Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn kọ́kọ́ sọ̀rọ̀. Àwọn olóyè kó sọ̀rọ̀? Àwọn gómìnà ilẹ̀ Yorùbá. Àwọn olóyè kó sọ̀rọ̀? Àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn olóyè kó sọ̀rọ̀? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Àwọn dà? Àrí wọn. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá forí ẹ̀ fágbọn kò ní dúró bá wọn jẹ́. Àwa gbogbo wọn, àrí wọn. Ẹ wojọ́ tí wọ́n ti ń plan kínní, tí wọ́n ti fẹ́ pa Sanwó-Olú, tí wọ́n ti fẹ́ pa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́kọ̀ọ́ náà láwa. Àwọn Ìgbò mẹ́fà tí wọ́n mú tí wọ́n lọ attack ọkọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, dojú gba náà ló ṣe. Àwọn Ìgbò yóò jáde sọ̀rọ̀. Ẹ wo ìpàdé tí wọ́n ṣe tọ́básanjọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n sọ yí pé ìpàdé táwọn ṣe nù pé àwọn ṣetán láti wá kọlù wá lẹ́kọ̀ọ́. Kẹjọ statement DSS dà, full security dà? Kí ni sí àwọn ọlọ́pàá? Kí ni sí àwọn DSS? Ok, Sunday Igboho sọ pé wọ́n attack anybody o. Àwọn Fúlàní tí wọ́n ń dáná, tí wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ, tẹ́ẹ̀rí dẹ̀ wà tí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ lọ, tí wọ́n gbọ́yè àwọn tí Fúlàní pa rẹpẹtẹ. Àwọn olóyè Sunday Igboho ní ẹ̀fínú gbó wálẹ̀, ẹ̀ ń bá fẹ́ gbé ẹ mọ́ bọ̀ láàrin ìlú. Kí ló dé? Àtàlẹ̀ fún yín, kò sí ìwé tá a fi talẹ̀ fún yín dà, sí ọ̀fọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì fún yín dà, red copy tí gọ́ọ̀mẹ̀ntì fún yín dà. Ètò àlọ́ bùnbàdì lóyè Sunday Igboho sí nìyẹn. Òun kò sọ o inú ẹwà dúró ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn. Ọbásanjọ́ sì ń bẹ láàrin wọn, tí ń pera rẹ̀ lọ́mọ Yorùbá, tí ń pera rẹ̀ lọ́mọ Yorùbá, tó sì pé kí ni ojú ẹ̀ wọ́n sì ti ń ṣọ́ọ̀tì Yorùbá, tó wá ń yẹn tó sọrú ẹ̀. Ibi tí mò ń sọ ẹ́ rí pé mo sọ, mo ní àsìkò oorun kọ́ la wà yìí. Mo dẹ̀ sọ pé ká pé pàdé ilẹ̀ Yorùbá ní kíákíá. Ọwọ́ àdọ́wọ́ gbogbo àwa ọ̀dọ́, ọ̀dọ́wọ́ gbogbo àwa àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀dọ́wọ́ gbogbo àwa ojúlówó ọmọ ilẹ̀ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun. Àsìkò tó dá wa, àsìkò tó léwu ni o. Ó ṣe pé ńgbà tó bá ti kan Yorùbá ní máa ń dogun, ní máa ń dọdẹ. Nígbà ọ̀ka Awólọ́wọ̀ bẹ́ẹ̀ ṣiṣẹ́ náà ni tí wọ́n yíbò, wọ́n ju Awólọ́wọ̀ sọ́gbà ẹ̀wọ̀n. Ọpẹ́lọpẹ́ Yakubu Gowon tó fa Awólọ́wọ̀ jáde. Àwọn Yíbò àtàwọn Fúlàní náà, wọ́n ju Awólọ́wọ̀ sọ́gbà ẹ̀wọ̀n. Nígbà òde ayé Abíọ́lá, àwọn Yíbò àtàwọn Fúlàní náà ni wọ́n dàbò Abíọ́lá nù, wọ́n ju Abíọ́lá sẹ́wọ̀n. Ó tún wáá di ayé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu báyìí. Ẹ wo ohun tí wọ́n sọ abẹ́ bóyá yìí tẹ́ ẹsẹ̀ dé ẹ̀ rí fídíò lè tí mo kọ́kọ́ fi hàn yín. Ẹ bá wo nǹkan tí wọ́n ń plan lọ́jọ́ tá a búra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́
What wins a battle is the guts and determination. Once it starts tomorrow, we are determined and we must win. And finally, that swearing in day, we are not going to allow it. Yes, even if we need a mystery bomb or plane to sink that swearing in center, so be it. It will not happen. Except if you want to allow, but in my own mind, I've already said it will not happen. And again, these people that call themselves strong men, big men, the powerful men, how powerful are they? How many are they in numbers? If you cannot get them, they are not, there's other strategies. Target their children, target their relations. By the time we finish them, then they will run away. So it is peaceful, but my dear, na once man dey die o. So let us go all out and fight this to the end. Let us
Ṣe gbọ́ báyìí? Wọ́n ti sọ, wọ́n dẹ̀ ti ní pé àwọn ò ní jẹ́ kí ìbúra fásiwájú Bọ́lá Ahmed Tinubu wáyé, pé Àwọn ó bọ́ǹbù bẹ̀yẹn dànù. Ẹ dẹ̀ wo ìpàdé, wo meeting wọn tí wọ́n lọ sí. Mo rò pé audio ti Ọbásanjọ́ àti Charlie Boy tó link. Ẹ wo gbogbo plan wọn, ẹ wo gbogbo plan wọn, ẹ wo gbogbo plan wọn. Tẹ bá rọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n láwọn ń pariwo Yorùbá ní sẹ́nìkan ti wà lójú òpó. Ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹnìkan ti wà ní ojú òpó. Hello. Ó ti rí, ó ti rí, ó ti rí. Tàbí ká lò eléyìí hàn àlefẹ́ lè máa gbé kọ̀ọ̀kan, má bàa máa kọlu ra wọn, má bàa máa kọlu. Àǹfààní tí wà fẹ́ni tó bá fẹ́ pè báyìí o. Nǹkan ẹ̀rọ tẹ́ fi pè, tẹ́ fi bá wa dá sí ètò náà ni ẹ ti ń wò lójú agbágbé yín yẹn. Nǹkan ẹ̀rọ tẹ́ fi pè, tẹ́ fi bá wa dá sí ètò, ọmọ kọlu àwọn. Hello.
Ẹ káalẹ́.
Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Ojú òpó. Hello.
Jìnnà.
Látọ̀dọ̀ yín bẹ̀ yẹn nítorí ojú òpó yẹn tọ́ dáadáa níbi. Hello. Ojú òpó wọn ò ṣe dáadáa o. Ojú òpó wọn, tẹ́ bá lè rí wa pè padà, ẹ pè wá padà. Ọ̀kẹ́ ẹ̀rọ tẹ́ fi pè náà ní +2348023687432. Ète wọn láti dalẹ̀ Yorùbá rú. Wọ́n ní ẹni yìí ní Ọbásanjọ́ is not the problem, but èmi ò sì mi sì fẹ́ ka ìbò torí mi ò gbé ìbò kí n mọ̀ sí máa tà mọ́. Ṣùgbọ́n àwọn ọba wa ní Èkó gan ni ọ̀rọ̀ bòmí a sì ń bọ̀ mẹ́jẹ́ kí á gbé pè yìí. Hello.
Hello, ẹ káalẹ́.
Ẹ kú alẹ́ o. Orúkọ yìí àti ibi tẹ́ ti ń pè.
Ẹnjìnà Adékòó ló ń pè láti Jámánì.
Láti ẹnjìnìá kílẹ̀ pé o?
Adéèkó.
Adé Èkó, sọ́mi Èkó ni yín ni?
Àwọn ọmọ Èkó kọ́ ni mí o, Ìbàdàn náà ló kàn wá bẹ́ẹ̀, àtọmọ Ondo State. Ẹ̀ka Èkó náà, Èkó náà bàwá náà ṣe Èkó ládàgbà sí.
Ẹ bá wa dá sí ètò àárín tó tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Àwọn Fúlàní lọ attack àwọn èèyàn tó pé wọ́n gbé ìyàwó odidi ọba lọ tó ẹ̀sẹ̀ bímọ. Ọ̀rọ̀ mélòó ni ẹ bá wa dá sétò.
Ẹ kú kó lè dá ẹ̀dẹ̀ kú gbogbo ilẹ̀ Yorùbá náà àdúró tẹ̀yìn náà.
Àṣẹ o.
So ẹ kú, ẹ ti gbìyànjú gan. So ṣé ẹ rí ní gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí àwọn ọba wa tí wọ́n sọ̀rọ̀, àwọn olóyè wa tí wọ́n sọ̀rọ̀, àsìkò ti tó tán máa sọ̀rọ̀, wọ́n kàn ń sún ọjọ́ ìjà síwájú ni. Ẹ ṣó program kan lẹ́ẹ̀kan nípa ilé tí Kóìkì sọ pé ó ti pẹ́. Kóìkì yẹn fúnra ẹ̀, Ìgbò nìyá ẹ̀, ó lọ́mọ Ìjẹ̀bú lòun, Ìgbò. Ìyàwó tó fẹ́ sílé ní London, Ìgbò ni. Tẹ bá wo, mo tún send fíìmù kan náà sí ní túbẹ̀ again tí màá kan tún ṣe tí Sunday Igboho sọ̀rọ̀ ńbẹ̀. Tí Sunday Igboho sọ pé kí wọ́n má bá Ìgbò jà. Bí Sunday Igboho fúnra ẹ̀, ó ń support Òbí
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ mo ti sọ gbogbo ẹ̀ ṣáájú Gbogbo bí wọ́n ṣe ránṣẹ́ lọ tí wọ́n lọ gbowó, wọ́n gbowó lọ́wọ́ Àtìkù, wọ́n gbowó lọ́wọ́ Labour Party, lọ́wọ́ Òbí.
tú Ayọ̀ Adébánjọ àti Bọ̀dé George.
Àwọn ẹgbẹ́ láwọn jà fúnlẹ̀ Yorùbá nù o. Ah, ọmọ ṣe o.
Ẹ o.
Ah, àwọn èèyàn ní ṣègbè tó kò ní
ó wá ó wá ń sọ wípé ó ní kí wọ́n má jà ó, pé kí ká ṣọ́ra papọ̀. Nǹkan tá a ti condemn nìyẹn fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò sí nǹkan tó pọ̀ Yorùbá àti Ìgbò, à ń ṣọmọ ọ̀yá àti ṣọ̀rẹ́, ìbátan wọn ò papọ̀. So gbogbo nǹkan tí àwọn tó ń pè ní àwọn ní àgbà yahoo Yorùbá agitation kan bá ń dálẹ̀ nìyẹn. Wọ́n ti rí sí pé wọ́n ti fail, wọ́n ti fẹ́ fọwọ́ padà wá láti lè wá bring kíní yẹn jáde. So ẹ jọ, ààrẹ, ẹ bá wa announce, tẹ́ bá túmọ̀ bá ẹ ti ń ṣe, ẹ ti ń gbìyànjú o, a ti ń rọ́wọ́ yín o, ẹ̀yin náà máa rọ́wọ́ wa náà very soon. Ẹ tún bá wa pé àwọn youth wa tó wà nílẹ̀ Yorùbá, káwọn náà kán má gbàgbé, káwọn náà dìde, kán jáde.
Àwọn ọ̀dọ́ wa ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Ẹ wo ìbò tá a dì, ìbò governorship tá a dì ní Èkó. Ẹ wo tá a fi la Labour Party 442,000. Ẹ wò bọ̀ ààrẹ táwọn fi là wá kò ju 10,000 lọ.
Ẹ ṣe ebi tó ní pé àwọn ọmọ wa support wọn ni òun jẹ́ kó rí ìbò yẹn níbẹ̀ yẹn.
Enlightenment tá a ṣe, tá a jọ yàwó èèyàn, ẹ fura, ó lè lóun ọkọ̀ tún lẹ́kùn ilé rẹ̀ ṣe òun yọ̀ ta ní òkú wọlé.
Òun tún lẹ̀kùn
Sẹ́mọ̀
Ẹ ṣé gan, ẹ ṣé gan, Ẹ ṣé gan o.
Ẹ ṣé pọ̀.
Ẹ kú ètò náà, ẹ kú tẹ̀ all right.
Ẹ ṣé pọ̀. Òkè Ẹ̀rọ tí ẹ fi pè tẹ́ fi dá sétò, ẹ lè pè sórí WhatsApp, ẹ sì lè pè sórí direct. Òun náà ní +234802368. Ẹnìkan ti wà lójú òpó.
Hello.
Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́, ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ tèmi ni Salaudeen Taofeek láti Ẹlẹ́dà Abẹ́òkúta.
Tó ẹ bá wa dá sétò, ẹ̀yin tara Abẹ́òkúta.
Àgbà ò ní tán lórí ilẹ̀.
Àṣẹ o.
Ẹ rí ẹ̀yin àgbàlagbà lẹ́ni tí ọmọ ìyá kan náà bá àti ẹbí bá pàtọ́pọ̀, ìtàn á lè hó.
Ọmọdé náà ní tán o.
So ọwọ́ ọmọdé ò dẹ̀ tó pẹpẹ, àgbàlagbà ọwọ́ kèrègbè. Ó tó ṣe bí òwe o.
Ẹ rí mi ìpa o.
So ọmọdé níṣẹ́, àgbà níṣẹ́ la fi dálẹ̀ fún. Ọmọdé ló mọ orin òwe, àgbàlagbà ló mọ̀tàn ọ̀rọ̀. Tòótọ́, ọmọdé bá kọ yànnà, àgbà fìtàn balẹ̀. Àwọn ọ̀dọ́ ń dúró dà àwọn aṣíwájú àgbàlagbà Yorùbá ni kò ń ṣe ẹni ò pèpè wípé kí Yorùbá jagun o, ṣùgbọ́n káwa Yorùbá ká fi ojú ṣọ́lé gbogbo bùdó wa, gbogbo oko, gbogbo àdúgbò àgbègbè wa, ká má gbéra ogun láti jà tàbí láti bá ẹnìkankan jà, ṣùgbọ́n ká fi ìmọ̀ àti ọgbọ́n àti òye ká fi jà láti gbalẹ̀ wa, ká ṣèpàdé abẹ́lé, ìpàdé bùdó sí bùdó láti lè fojú ṣọ́ gbogbo agbègbè wa níletò níletò, káwọn ọdẹ wà níletò síletò, nítorí pé nǹkan lè bẹ́yìn yọ lójijì kó má wàá bá wa lábo. So ẹ kú ètò.
Ẹ ṣé gan ni.
So ká.
Ẹ ṣé gan ni. Ojúṣe gbogbo wa ni, a gbọ́dọ̀ sọ̀rọ̀ àsọpéye. Nígbà mo bẹ̀rẹ̀ ètò, mo ní àwa gómìnà tá a wọlé, pàápàá Sanwó-Olú, àsìkò ẹ̀rín kọ́ la wà yìí o. Àsìkò tó ṣe pé kọ́ yẹ ká ronú wa ni. A mọ̀ tá à ń sọ, a mọ̀ tá à ń sọ. Àwa fìtàn rí àná, a fìtàn rí òní, a sì lè fi ìtàn sọ ibi tọ́la ń lọ. Ẹlòmíì tún ti wà lójú òpó o. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ kú òǹbí tẹ́ ẹ fi ń wò wá o, ń kùn wọ bí o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi.
Ẹ gbóhùn sókè.
Hello.
Ẹ gbóhùn sókè, ògbà ayé ló ń gbọ́ yín o.
Ẹ kálẹ́.
Ètò yìí ṣètò ká máa wá sọ̀rọ̀ bí alákọ̀wé, ẹ já sọ̀rọ̀ bí ọmọ Yorùbá. Orúkọ ẹ ti wọlé, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Yeah. Ọ̀yẹ́ ló pè yín pé láti Europe.
Láti Europe. Ẹ bá wa dá sétò, Ààrẹ Laji Abbas lẹ́ ń bá sọ̀rọ̀.
Ok, sir. Ṣé àmọ́ wò yín lórí program lọ́wọ́lọ́wọ́? Ọlọ́run á máa ràn mí lọ́wọ́, máa ń gbádùn program yìí o. Mo dẹ̀ really like ètò yín. Torí tí mo kàn fẹ́ contribute ní pé gbogbo àwọn tó bá ń tọ́ mi lọ́wọ́lọ́wọ́, àwọn bàbá wa ní o, àwọn bá ní o, àwọn Yorùbá àgbàgbà wa ní o, àti tá a máa gbé báwọn. Ẹ jọ, ẹ má jẹ́ pé wọ́n mú gbogbo tó ṣẹlẹ̀ ní ojú lásán. The next generation, 30, 50, 60 to this time around, tí a kò bá ti jẹ́ kí ìyẹn ọ̀rọ̀ Yorùbá ká gba ẹ̀tọ́ padà. Àwọn ará bíi tó máa fura wọn mú eléré kékeré o. Ní ìyẹn lóbi ní sáfù àwọn akíkọ́ lẹ́nu ní ẹ̀rọ wa ní ìgbà wa bíi. Nǹkan tó pa bẹ́ẹ̀, àwa máa gba mọ́yé lọ́wọ́ ni àwa ń ṣèpàdé, ẹ̀yin ò kì í ṣèpàdé. Kò sí kan tẹ́yìn lè ṣe ẹ̀yin ní ọ̀rọ̀ tó kò fẹ́ tó ní èkó.
Ìpàdé ọ̀tẹ̀ làwọn ó ṣe.
Àwa kéde lẹ́bi àbí mẹ́ta lọ́jọ́ ọmọ Yorùbá lẹ̀, àwọn tó jẹ́ ọmọ aládùúgbò ó tóbi mélòó kan, ó bẹ̀ sí ní àjùbẹ̀ àdúgbò kan. Mo sọ pé mọ́ta àwọn ṣáájú bẹ́ẹ̀. Àwọn Yorùbá tó bá ti wà lọ́lẹ́bí tó sì tó ń sáré tẹ̀lé wọn, tí wọ́n mọ̀ wípé wọ́n ní ìtìyàn mo fi tuntun wọn kọ́ ní kọ́ máa padà sáré tẹ̀lé wọn, kọ́ máa wọ ọjọ́ ọ̀la, kó máa wọ èyí pé lọ́pàá nígbà lọ́pàá nígbà lọ́pàá nígbà ẹni wá lẹ́ni wá, èèyàn ti wá lèèyàn ti wá. Àwọn arábìgbà wọn ti rí fọ́tàì torí ẹ̀ lọ́yẹ lo one way láti máa against ìwà láti máa kọ̀síta àwọn èèyàn wa. Ẹni tí bá fẹ́ tijú ó tijú, ẹni bá fẹ́ lajú kó lajú náà. Tá bàbá wa tó ti dé sọ̀rọ̀ yìí lọ, tó ti dé sí tó ṣeré. Lẹ́yìn tó bá àwọn àgbàlagbà, àwọn bàbá tó ti lọ ọjọ́ tó ti àṣìṣe àṣọ tó ṣe tó ṣe ni pé àwọn Yorùbá kò lè bára wọ́n ti fàyè gba àwọn èèyàn gan-an tó ti wá dàbí pé àrífín yẹn ti pọ̀ níbi pé Ọdún tó pé eléyìí ọjọ́ láti mọ́jọ́ mọ́ sókè mo bá ní pé Èkó ò ṣe ilẹ̀ Yorùbá, ṣé ẹ̀fọ́ ibìkan kó níbìkan kò sí ẹ̀kan ló wà bẹ́ẹ̀ ni Ọlọ́run ti pé ilẹ̀ Nàìjíríà fún ọkọ̀ àti níjọ́ tiẹ̀ ó ká sí gbígbà àtijọ́ wá. Oṣù wa ń gbé ọjọ́ pé nǹkan tó ọmọ lókè ẹ̀rọ ní láyé àtijọ́ irú àwọn ti pé àwọn ti tó sẹ́wọ́n àwọn ti pé ìdílé kan nígbà tí ẹgbẹ́ ra lẹ̀kẹ́ ìdílé kẹsọ̀ yìí ní orí rìsíìtì yẹn ìṣe kọ́mìnì Yorùbá ló ló kọ́
Ẹja máa gé e pépèpé ká lè máa fún àwọn míì náà tó bá fẹ́ pè wá, ká lè máa fún aláǹfààní àti sọ̀rọ̀ àwọn tá a bá fẹ́ pè, ká máa gbé pépè. Bá a ṣe ń ṣètò lọ́wọ́, a rí pé àwọn kan tó ti ń lọ sórí profile mi lórí Truecaller, wọ́n lọ ń wò ó. Èmi náà ní ọyàn méjì ìjà sàárè òpìtàn yín ní àárẹ̀ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá, ẹ mú ẹkì ẹran bí ìrẹ̀kọ́. Gbogbo bá a ṣe ń ṣètò, wọ́n ti ń lọ sórí profile mi lórí Truecaller, tẹ́ lọ monitor mi, gbogbo ẹ̀ là ń rí. Ẹ kú alẹ́, orúkọ yín àti bí tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Ọládípọ̀ láti Mọ́nàtán nìbàdàn.
Mọ́nàtán ní ilẹ̀ Ìbàdàn, bẹ́ẹ̀ ni o. Ẹ Àsìkò tá a wọ ọmọ Yorùbá ò gbọ́dọ̀ nà tán o, ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí, Èkó ni mo ti ń ṣiṣẹ́, so mo dẹ̀ mix mọ́ àwọn Ìgbò yẹn dáadáa. Ṣe rí, láti ilẹ̀ wa, wọn ò ṣọ̀rẹ́ wa o, but ẹni tó àwọn tó bá jẹ́ pé mother side wọn Ìgbò ni wọn náà máa ń canvas Yorùbá. And then àwọn ọmọ tó bá bí ní year 2000 or 90s, àwọn ni wọ́n ní mọ story, ni wọ́n ní kàwé ìtàn díẹ̀ o. Àwa ìkàtọ̀ school nílẹ̀ Ìbàdàn yìí, àyíká story díẹ̀. Ṣe rí, tí a kàn need ni pé bí bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ṣe sọ, a ní láti fojú sọ́nà ni, because a ti mọ àwọn tó jẹ́ pé tí wọ́n jẹ́ tiwa láàrin wa, so àwa náà ní ká wá farabalẹ̀. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ ti brainwash, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé brain wọn ti ń pick.
Ọpọlọ wọn ti gbégbé ní ọlọ́kọ̀.
Bẹ́ẹ̀ ni, because tẹ bá rí ọmọ ọmọ ẹ̀gbọ́n mi tó bá sọ̀rọ̀ pé à ẹ Yorùbá nǹkan kan, á ní Yorùbá kí ni? Láti ọdún tí Nàìjíríà ti wà tó ti ń jẹ president, Yorùbá ò tí ì jẹ president. But tá a bá ń tanra wa la máa sọ pé kan náà ni wá. Mo mọ àwọn ọmọ Ìgbò tájọ wà lóṣòdì tó jẹ́ pé Ṣẹ́gun Ṣẹ́gun ni ìmíì jẹ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ti
But tẹ́ bá tó bá ń bá yín sọ̀rọ̀, torí pé wọ́n mọ̀ pé orúkọ yẹn ṣe change sí English dáadáa, Godwin, Godwin, tí wọ́n bá ti pè wọ́n Godwin, wọ́n ti mọ̀ pé Ṣẹ́gun náà ni wọ́n ń pè.
Ìbò kan tí bàbá wọn ń jẹ́ nù, Ṣẹ́gun náà ni bàbá wọn ń jẹ́, Olúṣẹ́gun.
Ẹ̀hẹ̀n, so nǹkan tó ń ṣe wọ́n tó ń.
Pè torí àwọn míì tó fẹ́ pè, ẹ ṣé gan ni. Bákan náà, mo ti pa local line, ẹ já máa pè sórí WhatsApp, torí WhatsApp yẹn ó dúró dáadáa, ó dúró lẹ̀ dáadáa, a lè gbọ́ ohun tí a bá fẹ́ sọ. Ẹ já máa pè sí orí WhatsApp wa, ìyẹn dúró lẹ̀ dáadáa, ó ṣe é gbọ́, a máa gbọ́ ohun tí a bá ń wí bẹ̀, torí a rí pé àwọn ojú òpó yòókù kò já geere tó, kò já geere. Tá a bá pè sórí WhatsApp, ó já geere. Torí náà, àwọn tá a bá fẹ́ pè orí WhatsApp, tẹ́ bá ń try láti pè sórí local, a rí pé kò ní lọ, kò ní lọ, kò tí ẹ gbọ́dọ̀ lọ nítorí pé mo ti gbégi dá, mo ti gbégi dá, mo ti gbégi dá, kò ní lọ tá a bá pè sí orí ẹ̀.
Ọwọ́ ẹ̀yìn ló gbòde.
Hello, ààrẹ.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ kú ọ̀lẹ́ o. Ìgbà àkọ́kọ́ tí màá pè sórí ètò lélẹ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ kú iṣẹ́. Orúkọ tèmi ni Kazeem ọmọ Adédòkun. Mo ń pè láti San Francisco ní California.
Bá wa dá sí tó ẹ̀yin tó Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, l'Amẹ́ríkà. Yes. First of all, ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa yẹn, ó jẹ́ nǹkan tó ń then ó dẹ̀ tún ó dánú bí ó ń dá inú bíyàn. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà sáádà ṣèdìbò tán yẹn, kò tiẹ̀ fi bẹ́ẹ̀ dùn mí lára. Ọ̀rọ̀ tí Emmanuel Iwuanyanwu sọ yẹn, ìyẹn ó ní ká gbégbèsè lórí ẹ̀. Ọ̀rọ̀ yẹn ju ẹnu ẹ̀ lọ. Ó dẹ̀ tàbùkù, ó tàbùkù ọ̀rọ̀ Yorùbá gan. Ọ̀rọ̀ tó sọ yẹn, ó tàbùkù wá gan.
So àwọn tó jẹ́ àgbààgbà, mo fẹ́ kẹ́ ẹ pé àwọn àgbààgbà, ó yẹ kẹ́ ẹ jáde fún wọn sọ̀rọ̀ lọ́sẹ̀ tá a fẹ́ wí lórí ọ̀rọ̀ tí ìjọba sọ yẹn.
Àwọn àgbààgbà
Ẹ jọ̀ọ́, mi màá tẹ́ ẹ lè bá sọ̀rọ̀ bí a ti wá iṣẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ yẹn, kẹ́ ẹ fún ọ sọ bí wọ́n tó bá ọ̀rọ̀ yẹn lágbára o.
Nǹkan mọ̀ sí wá lẹ́ Yorùbá, àmàtà àwọn àgbààgbà tá a pè sọ́rọ̀ wa o, nǹkan mọ̀ tí ṣe wá o.
Ẹ wọ́n ń gbọ́ wa náà báyìí, wọ́n ń gbọ́ wa náà báyìí, mo mọ̀ pé Àá gbọ́ sí
Àwọn àgbà wo ni wọ́n ń gbọ́ wa? Àwọn
ẹ ṣe báwọn àgbà ṣèbó nígbà ṣe pàrọwà nígbà tí a fẹ́ ṣe ìbò ní Èkó níjọ́ Sátidé, ó nígbà ṣe pàrọwà lọ, táwọn èèyàn dẹ̀ tají ṣe gẹ́ irú àwọn ìgbésẹ̀ báyìí náà la máa gbé tá a fi máa rí àyípadà.
Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ yẹn, ó yẹ kí wọ́n yá gbọ́ sí ọ̀rọ̀ yẹn. Honestly, ó ń bí mi nínú gan o, ọ̀rọ̀ yẹn ń bí mi nínú gan.
Ẹ ṣé pọ̀. Àmọ́ ẹja máa gé pépèpé, ìfẹ́ máa fún wa ju ìṣẹ́jú 1 abẹ́ ìṣẹ́jú 2 ní gbogbo ọ̀rọ̀ tí a bá máa sọ, ká bàa lè fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì láàyè láti sọ̀rọ̀.
Ọba gba tiẹ̀, ìjòyè gba tiẹ̀, adájọ́ gba tiẹ̀, alófin gba tiẹ̀, balógun gba tiẹ̀, ọlọ́pàá gba tiẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n ní ń bí àwọn nínú gan rèé o, ọ̀rọ̀ tí ń bí wọn nínú gan. Ṣẹ́fẹ́ wo tí ń bí wọn nínú gan? Ẹjá wo tí ń bí wọn nínú gan, ẹjá wo tí wọ́n yá wọn sọ o.
Council of Elders of Ohanaeze Ndigbo. We appreciate you and we support you and we are very proud of you. So now I saw the Trader Association coming here from Lagos. I want to let our people in Lagos to know on Wednesday, I called a meeting of Ohanaeze Council of Elders worldwide.
Ẹ̀rẹ́ kalẹ́ o. Ẹ kú ètò, ẹ̀kọ́ àtàárọ̀. Ayọ̀ lórúkọ mi ń pè láti Lagos Island.
Láti Lagos Island.
Bẹ́ẹ̀ sà.
Ẹ bá wa dá sí pápápá.
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé àwọn tẹ́ ń sọ̀rọ̀, àwọn Ìgbò tẹ́ ń sọ̀rọ̀ nípa wọn, wọ́n ti wọlé sí wa lára gan o.
Àwa náà mọ̀ ìbí Lagos Island ilé wa.
Wọ́n ti wọlé sí wa lára gan. Ní tí mo ń sọ̀rọ̀ yìí, ọ̀gá tí mo sáà tí mo ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́dọ̀ Ìgbò ni o. Hello, ṣé ẹ gbọ́ mi?
Gbogbo àgbáyé mọ̀ ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ Ìgbò ni o. Ṣé understand? And then bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tẹ́ play voice ẹ̀ yẹn, tó sọ pé àwọn fẹ́ move ọjà wọn lọ sí Enugu. Ọ̀rọ̀ lílé ọ̀rọ̀ lóòrùn a dẹ̀ ní làákàyè láti fi gbọ́dọ̀ jura wa lọ. Ọlọ́run fún làákàyè jura wa lọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé meeting tí wọ́n ṣe yẹn kò ń ṣe about the shipment marketing ni wọ́n ṣe ní meeting tí wọ́n ṣe? Wọ́n máa ṣe meeting míì ọlá inú dídùn èrò tó wà nínú hall yẹn ló fi sọ̀rọ̀ fitness yẹn jáde. Wọ́n ti múra o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n múra o. Wọ́n múra gan. Kódà nípa ìjọ múra dé, wọ́n àtún ní ìmọ̀ ìpè nǹkan báyìí wọ́n tún sọ.
Bẹ́ẹ̀ni.
Ìmúra wọn dẹ̀ ti jìnnà ju báwa ti lérò lọ.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni.
Ẹdún òbí wọ́n á fẹ́ sọ ní pé.
Ìṣẹ́jú tí mò ń fún wa ti pé abẹ́ gbogbo tá a bá fún wa. Bákan náà, mo rò pé ní Lagos Island, à ń gbé ẹ tó pè mí, bí ṣe Lagos Island ni wọ́n pè ní àbí Victoria Island. Wọ́n nílé kan ń bẹ tó ṣe pé ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn ni wọ́n máa ń fi gba owó ara àwọn owó internal generation kí lẹ máa ń pè IGR. Wọ́n wá ní wọ́n fẹ́ ta lé wọn lọ́mọ Ìgbò ló fẹ́ rà báyìí, àti mọ̀ bóyá òótọ́ ni. Nígbà mo ní wọ́n fi àdírẹ́sì ilé òun àti kinní, mo lọ sórí Google Map, ó gbélé òun wá, àti ẹ̀wà mọ̀ bóyá kékeré ni, bóyá ilé ńlá tó tóbi rẹpẹtẹ, bóyá kékeré tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni. Àtàǹgbọ́n nípa ọmọ Ìgbò ni wọ́n fẹ́ tà, pé ìjọba ìpínlẹ̀ Èkó ló nílé òun, ọmọ Ìgbò ni wọ́n fẹ́ rà. Èyí tọ́rọ̀ bá kàn wọ́n ní Èkó náà lẹ ti ń gbọ́ òun, ẹ̀já gbé ìgbésẹ̀ lé lórí. Wàtá bá sì wà ní ibẹ̀, ó dùn mí, ó dùn mí sí tí mo lè rí kinní yẹn báyìí o, tí n bá lè rí mo dẹ̀, torí iṣẹ́ tó pọ̀ gan lónìí ìní tó bá lè gbé last kinní wà ní, torí mo ti lọ wò lórí orí kinní gbà mo lọ wò lórí òkè, ó dà pọ̀ nílé yìí.
Wọ́n ní nọ́mbà 35 Bishop Aboyade Cole Street, Victoria Island náà ni wọ́n ní ilé náà wà. Nígbà lọ sí orí Google Map, ní tó gbé wá fún wa ní a rí ilé a dẹ̀ rí nǹkan tó ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀ yìí. A tún ní ní ńlá yìí, tá a bá wo ní ńlá yìí, a rí ní ńlá yìí tí ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀, a rí kékeré tó ń bẹ ń bẹ. Àwọn ọmọ bẹ̀rẹ̀ kékeré ni wọ́n ní wọ́n fẹ́ tà ó, bóyá ní ńlá yẹn ni wípé wọ́n níjọba ìpínlẹ̀ Èkó ló ní, wọ́n níjọba ìpínlẹ̀ Èkó ló ní wípé wọ́n wá fẹ́ tà pọ̀ ọmọ Yíbò ló fẹ́ rà á. Àti sọ pé òótọ́ ni, ṣùgbọ́n àwa tá a bá mọ̀ nípa rẹ̀, a lè kàn sí wa. Ẹ jẹ́ ká kàn sí wa, ẹ jẹ́ ká kàn sí wa báyìí pé lóòótọ́ ni àbí irọ́. Báyìí pé lóòótọ́ ni ìjọba ìpínlẹ̀ Èkó ló ní ilé náà tó pé wọ́n sì fẹ́ ta, ọmọ Yíbò ni ó fẹ́ rà. Kí ni ìjọba ìpínlẹ̀ Èkó fẹ́ ta ilé náà fún? Kí lọmọ Yíbò fẹ́ rà fún? Ẹ já béèrè o, ẹ jẹ́ kí á béèrè báyìí pé dúkìá ìjọba ìpínlẹ̀ Èkó lókù tí a tó fẹ́ tà fún àwọn ọmọ Yíbò. Òpópónà, mo rò pé agbègbè òpópónà oníbejì ni, òpópónà oníbejì ni. Ẹ rí bá a ṣe ń wò lọ iná ni a máa rí òpópónà pé òpópónà oníbejì ni, òpópónà oníbejì ni òpópónà náà ni à ń wò yìí. Live and direct là ń wò láti orí Google Map wa. Àwọn ilé tó bá wà níbẹ̀ lọ́wọ́ iwájú iná là ń jẹ́ kí á rí àwọn ilé tó wà níbẹ̀ ni. Àwọn ilé míì wà ní ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́, ká mọ èyí tó bá jẹ́ ńbẹ̀, ká mọ èyí tó bá jẹ́, ká mọ èyí tó bá jẹ́ níbẹ̀. Gẹ́gẹ́ bí tá a ṣe gbọ́, number 35 Bishop Aboyade Cole Street, Victoria Island ni wọ́n pè é. Tó bá ṣe pé lóòótọ́ ni wọ́n fẹ́ ta ilé náà níbẹ̀, ẹ jẹ́ kí á mọ̀. Ojúṣe gbogbo àwọn ọmọ Yorùbá ni àdéhùn tí mo ṣe ẹja wa tá àti ìwé ẹja gbọ́rọ̀ tí ẹni tó pè láti orílẹ̀-èdè Amẹ́ríkà.
And we x-rayed the events in Lagos. And I want to tell you that we have people who attended the branches in America, in Canada, in Europe, in London, and Nigeria. We have resolved, and I want those from Lagos to go home and tell those in Lagos. We have resolved that never, never again can we allow anybody to take the life of any innocent Igbo person. All of us are going to fight the person. We are going to fight the person. Never again. We are in Nigeria and we have invested in Nigeria. Our investments are so much. We are not going to take the question of people telling us to go. We are not going anywhere. And I want to tell those in Lagos to realize that there is no war between us and Yorubas. Yorubas are just political rascals, and we are going to handle them. The elders have directed Secretary of Ohanaeze Ndigbo, Emuche, to set up a commission of inquiry to find out things destroyed, people are going to pay. Meanwhile, I want to say I thank you for this opportunity. I'm very grateful, and I want you to give Soludo support. Give him support so that he will continue to concentrate on his job and do more. Thank you very much. Thank you.
Owó ẹ̀yìn ló gbòde. Dókítà bá tiẹ̀, nọ́ọ̀sì bá tiẹ̀, ìgbàgbọ́ bá tiẹ̀, ìmàlè bá tiẹ̀, olùkọ́ bá tiẹ̀, ọ̀gá iṣẹ́ bá tiẹ̀, ọ̀tún ìlú bá tiẹ̀, òsì ìlú bá tiẹ̀.
Mo mà kí yín o, ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ́ ní ká pé o, àwa náà ń fetí ara wa gbọ́ o, a sì ń fojú ara wa rí o.
Olórí ìlú bá tiẹ̀, òṣèlú bá tiẹ̀, ọkùnrin bá tiẹ̀, obìnrin bá tiẹ̀, ọmọdé bá tiẹ̀, àgbà bá tiẹ̀.
Yorùbá lẹ̀ lásìkò yìí o, ìran Yorùbá, ṣé ká máa sá kíjokíjo lórí ilẹ̀ wa ni? Àwọn àgbààgbà tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn dà? Mo ti sọ̀tànsọ̀tàn, mo ti ta Yorùbá jí ipe Yorùbá ká má sùn torí pé oorun wẹ̀ ó léwu o. Ogun níwá, ogun lẹ́yìn, irú ìdúkookò eléyìí kò ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá rí àgbà tí kọ̀lọ̀kọ̀lọ̀ wá forí orí rẹ̀ lẹ̀, àkùkọ wá forí orí rẹ̀ lẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀.
Ìwọ ìwọ, èmi ìwọ. Ìwọ ìwọ, èmi ìwọ. Òde bá oníwò bá jẹ́, ọmọ àwòye lẹ́kọ̀ọ́.
Ọmọ Yorùbá, ẹ mọ̀ jí lójú oorun.
Ilẹ̀kọ̀.
Àwọn àgbààgbà tá a rò págbà Yorùbá ọ̀dàlẹ̀ ńlọ́mọ̀pọ̀ nínú wọn.
Ọmọ àwòye lẹ́rù fi sọ́jà, wọ́n ní òkè lẹ́kọ̀ọ́ ẹ̀. Ó bá lọ sọ́nà òréré, gbé wògbé rẹ̀, wò kedere. Ìwògbé lẹ́rọ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n jẹ ni wọ́n ń wá, kìí ṣe tí wọ́n fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá, kìí ṣe tí wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá jẹ́ o, bí kò sí táwọn fẹ́ jẹ o.
Ìwògbé lẹ́rọ̀ o. Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi, gbé wògbé ọkàn rẹ, owó ọ̀kọ̀ọ̀kan ojú. Gbé wògbé ọkàn rẹ, owó ọ̀kọ̀ọ̀kan ojú. Ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀. Ó mọ̀, ó mọ̀ o. Olórí ìlú wọra rẹ̀, kí ìjòyè wọra rẹ̀ wò. Ẹ wo, ẹ máa wó kedere, ẹ wọnú ọkàn o. Lórí ọkàn ni mo pè ó mọ̀, ó mọ̀ o. Adájọ́ wọra rẹ̀, amòfin wọra rẹ̀. Olórí ìlú wọra rẹ̀, amòfin wọra rẹ̀. Ní dókítà wọra rẹ̀, ní nọ́ọ̀sì wọra rẹ̀. Ẹ̀kú ẹ̀kú rí, ẹ̀mà wó kedere, òkè lọ́kọ̀, ọkọ̀ ní kò gbé. Olùkọ́ wọra rẹ̀, ọmọdé ìwé wọra rẹ̀.
Kí là ń kọ́ àwọn èèyàn, ọ̀rọ̀ wo là ń sọ lórí ìtàkùn ayélujára? Ṣó ń bùkúnlẹ̀ Yorùbá ní àbó ń bùkúnlẹ̀ Yorùbá?
Ológun wọra rẹ̀, kí ọlọ́pàá wọra rẹ̀. Ẹ̀kú rí, ẹ̀mà wó rí, ẹ̀kú kedere. Kákọ̀wé wọra rẹ̀, kó ṣèlú wọra rẹ̀. Ẹ̀kú rí, ẹ̀kú kedere.
Tó mo dúpẹ́ lọ́wọ́ ọgbà ẹ̀yin tẹ́ ẹ bá wọn wo ètò tálẹ̀ yìí o. Ààrẹ Lájí Àbáàsì lórúkọ mi o.
Wọra rẹ̀.
A tún jí sáàrì lóru láyọ̀ àtàlàáfíà o. Mo kí gbogbo àwa mùsùlùmí àmọ̀kú òǹgbẹ o.
Bàbá tí wọra rẹ̀, bàbá jà wọra rẹ̀. Ẹ̀kú rí, ẹ̀kú
Ẹ já wọnú ọkàn gbogbo ọmọ Yorùbá, ṣé bẹ́ẹ̀ la ṣe nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá sí?
Bí ọmọdé wọra rẹ̀, bí àgbà wọra rẹ̀. Ẹ̀kú rí, ẹ̀kú kedere, ẹ̀kú rí o.
A tún pàdé lọ́la o. Ààrẹ Lájí Àbáàsì, tẹ́ ẹ bá sùn ẹ dijú kẹ́ ẹ là kan ni o. Ẹ́n arápálá mi ò jẹ́ sùn o.
Wọra rẹ̀, ìyàwó wọra rẹ̀, ẹ̀kú rí.
Títí ìgbà.
Tá a tún pàdé o, èmi a máa wí pé ejò kò ní rọ̀lú wèrèpè láyè kó dúró títí ìgbà tá a tó pàdé o, ire o.
Ìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè ìlú. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn tó fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pátá ìwọ nà asọ̀tàn lóye, ìwọ lọ́lọ́run fún. Lórí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá tàn, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kòtà o. Lórí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá tàn, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kòtà o.